Àwọn bá ti sọ bàṣọ jí wọ́n pé ṣọ́ọ̀rọ̀ pé Pasuma àwọn aṣáwó ṣẹ́mi ṣọ́ọ̀rọ̀ pé Pasuma àwọn Pasuma kankan náà pé wá. Alùpùpù làbáyà kankan náà pé wá o. Ó sì yẹ. My commissioner for environment Lẹ́kẹ́tẹ́ state wọn ṣe wọ́n dúró. Ìyá péjì inú ṣe kí n mọ̀ ṣe. Pasuma àgbọ̀gbọ̀n náà pé wá. Báyìí omi ṣe fẹ́ kẹ́lá bí ajíbá. Àwọn ẹ̀yà náà lè ọ̀ríjìnà àgbẹ̀pẹ̀ wá o. Ọlọ́pàá akẹ́bàjẹ́ màá tó bá bá. Ìmọ̀lẹ́ ẹ̀kan sọ. Àmọ́lọ́dún ní Pasuma o. Àwọn tó mọ̀ wọ́n fi fẹ́ fẹ́mi ìta ńlá ńlá ìlà. Àmúlòdùn.
Ní Pasuma.
Olùgbàrè.
Àwọn tó wà ní ọ̀dẹ̀ bí mi ṣe.
Omi bàbá yẹn. Omi ọba nípa ojú bá rẹ̀ táwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ kẹtẹ wọn.
Àmúlùdùn.
Àmúlòdùn.
Ní Pasuma.
Bàbá ọba.
Àwọn tó wà ní ọ̀dẹ̀ bí mi ṣe.
Ọba tó bá yẹ bá mi nínú yàrá. Kí ló tún wá kù? Ọba tó bá yẹ bá mi nínú yàrá.
Ilé tó wá kù.
Èrè ṣe pọ̀ tó nínú ilé ayé.
Ọlọ́run fi mí hàn.
Èrè ṣe pọ̀ tó nínú ilé ayé.
Ọlọ́run fi mí hàn.
Níbo ni ilé wọn lọ́nà fún?
Òsì.
Òsì.
Ẹni tó mọ̀.
Tó wà.
Pàṣọ. Táwa ayé mọ̀.
Ayé wọn.
Ọlọ́run ló fi mí hàn.
Máa gbọ́ tó bá wá gbèrò pé kí n wálẹ̀ o.
Ó máa jẹ́
Ọlọ́run tó ṣe rà yìí ló ṣe láyé pé. Wọ́n gbèrò pé kí n wálẹ̀ o.
Ó máa jẹ́ Ọlọ́run tó ṣe dàbí ló ṣe láyé pé.
Mo kọ́kọ́ wá nínú ìbòjì o nítorí o. Yóò kàn déédéé lòkè lágbàá kàbàṣọ. Ọlọ́run máa gbọ́ àdúrà tó ó bẹ̀rẹ̀ sí i. Lọ́wọ́ yìí láwọn àgbà àlàbí ajíwá nínú iṣẹ́ mo jẹ́ ètò wa. Àwọn ayé mọ pòsíṣàn ẹ mọ̀ sùúrù ló bàbá sọ. Gbogbo iṣẹ́ tó dábàá ṣe àlàbí ajíwá kó má yẹ ètò pàṣẹ. Ìṣèjọba mi kan lẹ́yìn ọmọ òkun ló bá tó. Ọ̀rọ̀ yà wà náà wà lábẹ́. Gbogbo bí tí mo ti lẹ̀ nù.
Olóyè àgbà. Olóyè.
Àásùlùkọ.
Ẹ̀ṣẹ̀ kẹ́.
Ẹ̀gbọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn kẹrẹ jí mọ́lá bàṣọ́à. Bóyá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bóyá asáré débi jí mọ́lá. Bóyá akọ́jú wọ̀ bí òyìn mọ́lá bàṣọ́à dà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àwọn kẹrẹ Èkìtì kan ló lábàtà ní àlàbí ẹ̀rọ.
Wọ́n gbà wá tọ́ tẹsẹ̀ o. Àwọn tó ìgbésẹ̀ kúnlẹ̀ láàbàkà. Àwọn tó ìgbésẹ̀ kúnlẹ̀ láàbàkà ọ̀dọ́ ṣe. Tẹ́ ẹ bá rẹ̀ ní tó ṣe wò yìí, ohun tí mo wò yìí, bíi pé èèyàn gbé Èkó, Lagos, ògbé wá sí Kẹrẹ́. Ọjọ́ mi lójú yí wọ́n lápá fún ọmọ mi Àlàbí ẹ̀ lọ. Ohun tí mo rí yìí ó làbára Àlàbí á. Ó pọ̀, kò lè pọ̀ lójú olè ṣá, kò lè pọ̀ lójú olójú kòkòrò, kò lè pọ̀ lójú ọ̀rọ̀ tẹ́ o, kò lè pọ̀ lójú ọmọ ní ṣe mi, kò lè pọ̀ lójú ní ṣe mi mọ̀, lè mọ lè ṣe bá tó. Rọ́bọ̀ ibà sí ọ̀sẹ̀ yìí wá ẹ̀yìn kẹrẹ́ làwọn bá kà lókè tí a kórè. Alábílá ọ̀bá kan. Ilé ìtura tuntun. Ilé ìtura kúrò, ilé ìtura tuntun. Bàbá sọ̀rọ̀ seven star hotel. Àwọn yẹn mọ̀ra wọn pàṣẹ. Bàbá sọ̀rọ̀ five stars hotel. Àmọ́ àwọn five stars. Bàbá sọ̀rọ̀ àwọn three stars hotel. Àwọn ọmọ ṣe máa ń rí èyí. Ìyẹn ní Kẹ́rẹ́ Èkìtì. Wá sí o five star yìí mọ́ra o. Five star hotel lábàá lè yọ. Five star hotel lábàá lè yọ ní wọn. Àmì. Ìrìn ní mo tọ́. Ọlọ́run máa jọ ọ́ ẹ bá fèrè ṣiṣẹ́ ní àlàáfíà àbá kan yóò sí wọn. Ẹ̀yin ti kẹ́ lẹ́kìtì. Ẹ jọ ẹ bá tún bí ṣe ojúmọ́tò bá tó wà. Ẹ jọ ẹ bá tún bí ṣe màá so. Ẹ bá gbé bí lárugẹ. Ẹ dàgbà patronize Emirates Hotel. Emirates Lounge. Ẹ patronize bí ẹ tún fi ṣe dáadáa bá so. Nǹkan tiwantiwa ni ó yẹ kó jẹ wá lójú. Ẹ má jẹ́ ó bàjẹ́. Àwọn àti ṣàdúrà. Ee, Emirates Hotel. Ìyẹn ní Kẹ́rẹ́ Èkìtì. Olè oníjàlẹ̀. Omi ò ní wọn lọ jí wá. Wọn ò ní rògbú ọbẹ̀. Wọn ò ní rògbú jáde ńbẹ̀. Gbogbo tó bá ṣe níbẹ̀ wọ́n ló dábàá gàmì Àlàbí á máa bọ́ sí dáadáa. Owó náà fi kọ́ mi. Owó ni wọ́n pa níbẹ̀ wọn nípa níyàn. Àmì. Emirates Hotel. Ìkẹrẹ Èkìtì Alábílà àbáká ìyẹn Èkìtì State. Jọba wọn ṣe bọ́sẹ̀ báwò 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 ìṣẹ́ṣẹ́ṣẹ́ Èkìtì State. My governor dáadáa ó ṣe òtítì ìbá sí ojúmọ́ láti ṣe iná. Ìgbà tó kọ́kọ́ dé làbákà máa sí wọ́n ní kí láṣẹ. Wọ́n ní kò lè ṣe nǹkan kan làbákà làbíyá báwò báwò. Ó yá báwò fún. Ìyá àbèjì ó yá báwò fún. Ló ṣe ní. Ó yá báwò fún náà. Commissioner for Environment. Àwọn kan jí bọ́lá ní Canada. Apàdé ní Canada. Ó ṣe wà lóko Erelu. Erelu ní ìtòsí.
Àwọn tí báwo ní ọkùnrin láàbàkà láìpẹ́ báńkì wọn. Èkìtì State èyí bàjẹ́. Òun tó kú síbí ẹ̀yà honourables lẹ́kìtì ẹ̀jọ̀ ẹ bá patronize bí ẹ̀yìn èèyàn ńlá ńlá tẹ̀tẹ̀ lẹ́kìtì ẹ̀jọ̀ ibi ìsí Adó kò jìnnà síra wọn rárá. Ìgbára odò, ìgbára òkè, wọn jìnnà síra wọn rárá. Ìjú Èkìtì èyí jìnnà sí bí Ojúbọ́lá bá sọ́ọ̀dà gbogbo Èkìtì lápapọ̀ máa so. Ẹ bá fẹ́ ṣe patí ẹni tí ìkẹrin fẹ́ ṣe lẹ́kìtì ẹjọ́ ẹ máa wá bí maximum security guarantee 100 ìyẹn ní bí ogún lè lọ́ọ́ máa gbàgbé àlàbí ẹ̀ lọ. Ó dá ọ̀rẹ́ ẹ̀ wá àsopọ̀. Ìkẹrẹ Èkìtì làwọn ìyá jíwá lọ́dọ̀ Emirates tó fẹ́ràn làbàkà àgbọ̀n làbí ọmọ ògbà tẹ ìgbà wọn sọ́lọ́ ṣe gbé wa wá tòró fẹ́ràn ọba àti ọgbẹ́. Ìgbà gbàdúrà
Àwọn tó fẹ́.
Ìgbà gbàdúrà ọ̀pọ̀.
Àwọn tó fẹ́.
Ẹgbẹ́ akọ ẹ̀kú oríire jíjẹ́ ẹ̀tọ́ lọ́wọ́ bá kú nípa ẹ̀tọ́ lọ́wọ́ bá bá gbàdúrà ẹ̀tọ́ lọ́wọ́ bá bá kú ṣe bá tó òun ló lè rí irú eléyìí ṣe oníwárà Pasuma ìbá ìjẹ́kọ̀ọ́ ìbá ìjẹ́bàdàn ìbá ìjọwọ́ sí ìbá ìjọ Ògùn sí ìbá ìjọsùn sí ìjìbá kódà kó ṣe ní Èkìtì ìbá ìjẹ́ Kwara State ìjìbá Àlàbí ẹni ọlọ́run bá kó pa abẹ́ ìdúpẹ́ bọ́lá òjìbá ìgbà tó bá fẹ́ bẹ̀rẹ̀ tó bá fẹ́ ṣe foundation wà ní kí náà fẹ́ kọ́ síbí ìwọ tó fẹ́ kọ́ ló mọ tó fẹ́ kọ́ ó wá gbàdúrà pé kọ́lá ń bẹ́ẹ̀ yanjú ẹ̀ kọ́lá ń bẹ́ẹ̀ parí ẹ̀ kọ́lá lábàgà mi àlàbí ọlọ bàbá gbọ́ ó takú sọ́nà. Adótó rẹ̀ oníjogún òfò. Ó bọ́lá ń sọ̀rọ̀, ọlọ́run bá gbọ́. Ó bẹ̀bẹ̀ fàlàfíà ara kò lè fi parí ẹ̀. Ọlọ́run gbọ́, ọlọ́run ní yẹ̀sì. Àìmọ̀ ìyá àwọn tó bẹ̀rẹ̀ project kan làbára aláàbí wọn ṣe lé dájú. Ẹ ẹni wọ́n fi kún. Bóyá lórí life, lórí ẹ̀mí gangan, àbí lórí owó, àbí lórí cash. Wọ́n lè la ọ̀rọ̀ àwọn ò lè tẹ̀síwájú wọn. A ò bí àwọn o, ọlọ́run bá bá ń dá wọn lòun yí mọ́ra o. Bàbá sì pẹ́ láyé o lágbára bá ń kọ́ lọ́wọ́ sókè. Ọlọ́run ti parí project tí ó bá sókè. Ìwọ́n tó ẹlọ́run ní wá, mo gbàdúrà pé ohun tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, ọlọ́run bá jọ. Ẹ̀yin náà tí ẹ̀hún tí ẹ̀yìn bó ṣe kù, ẹ̀hún bó ṣe pẹ̀, ẹ̀hún lounge, ẹ̀hún swimming pool nínú Ìkẹrẹ Èkìtì làbákàyà làbí Ajíbá ọmọ ìlú tó ń pèlú ẹ̀ lárugẹ ni tó bá jẹ́ lómi ìbá àti lónírú owó yìí àní Lagos ló ń fẹ́ lọ kọ sí. Tó bá jẹ́ lómi lọ́lọ́ pẹ̀lú ọlá yìí ló gbé fún Irú àìdí èyí àjọwà àárín kẹrẹ́kẹ̀ ìkẹrẹ́ tí ò lajú òun ò lè fi síbí òun lọ kọ sẹ́kọ̀ọ́. Ta ló sọ fún ẹ pé ìkẹrẹ́ ò lajú? Àtọ́ra ìkẹrẹ́ tó ń kó lọ, ìkẹrẹ́ tó já wọn láyé pé níbí, ìkẹrẹ́ Èkìtì làwákà tó já wọn ọmọ pẹ́ wọ́n yà pa síbi ojú wa kọ́kọ́ lè ra àgbàlá kẹrẹ́ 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 máa gbọ́ kẹrẹ́kẹrẹ́ alábílẹ̀ àgbàgbà ìgbà wà sí wọn pẹ́.
Ọwọ́ ti kẹ́rẹ́ wọ́n kẹ́ wa.
Alhamdulillah, ìdí ẹ̀yẹ ọjọ́ sí ọlọ́run ṣí yẹs ẹ̀mí ẹ̀ ń bẹ ẹ̀mí ẹ̀ tó fi bẹ̀rẹ̀ ló fi parí ẹ̀. Àdúrà tí gbogbo olùṣe làbára alábí ó gbà ó tún gbà lọ òfin ìgbà kan dáwọ́ dúró rí. Kò ṣe pé ìgbà kan lówó sí lọ́wọ́ ẹ làbára máa sí ló bá dúró, kò ṣẹlẹ̀. Láti gbà tó ti bẹ̀rẹ̀ òṣè lọ díẹ̀ díẹ̀ gradually làwọn náà máa sí ló fi di kó parí. Àdúrà lóko àdúṣe alẹ́ láì lẹ́yìn ẹ ló fi parí ẹ̀. Àdúrà ló dẹ́kun o àṣẹ fún Emirates àlàáfíà, ayọ̀, ìdùnnú, eré ní kó òfin lọ kó òfin mánéjì ẹ̀. Òní pé bí ìta òní pé ta alábàgàmà àsìkò fún wa rẹ̀ òní pé ta alábàgàmà àbí kò fi wẹjọ́ agbára àṣà àti ara. Alábíyẹlá ọgbàgbà òṣì Adéyanjú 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 ọmọ ọjọ́ pẹ́ Adéyanjú Adéyanjú ọpẹ́ ẹ̀mí Adéyanjú ọmọ ìṣàdéyanjú Adéyanjú Adéyanjú ọmọ ìjọpẹ́ ẹ̀mí. Abẹ́lẹ́ òní bá ẹni ẹlẹ́ni kó má jẹ bá ṣe ẹ̀ṣẹ̀ òní takú sáà ààrẹ òní ṣe é wọ́n ní sọ pé ẹni tó ní bí ti jáde láyé ó yá ẹjẹ́ àpè báyìí, ìwọ mú yàrá bí, ìwọ mú yàrá bí. Èyí ṣẹlẹ̀ àwọn tó bá ṣẹ́kù sí ló máa jọ bẹ́ẹ̀ mọ́lẹ́ lábàgà ní àlàbí lágbára lọ. Bó ṣe máa jẹ ní ẹ o. Adéyànjú Adélékè ọ̀pẹ́ ẹ̀yìn Emirates oníṣẹ́ ààrẹ lápára lọ, àìsàn oníṣẹ́ òní pé Peter lójijì lábàgàmà àti kò fi wà rẹ̀ kò fi wà sàn àbí kò fi ṣẹjọ́ lẹ́yìn ilé Jésù látúntà àwọn ṣe làbàgàmà àti láìpẹ́ láìpẹ́ jọjọ́ òkúlé láìpẹ́ kan aláìní àmì àmì yẹn ṣe.
Àmì àmì yẹn ṣe.
Àmì
Àmì àmì yẹn ṣe.
Ó ṣàdúrà mi nìkan o.
Àmì àmì yẹn ṣe.
Wọ́n ṣe ní ọmọ ṣára ṣáà.
Àmì àmì yẹn ṣe.
Kódà bó ṣe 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 o.
Àmì àmì yẹn ṣe.
Adéyànjú Adélékè o.
Àmì àmì yẹn ṣe. Àmì àmì yẹn ṣe.
Adéyànjú ò ní ìṣàrẹ̀ ò lágbà. Adéyànjú ò ní ìṣàrẹ̀ ò lágbà.
Adéyanjú òní ìsàrẹ̀ o.
Emirates. Aláṣẹ Emirates Nigeria Limited. Aláṣẹ Emirates Incorporation. Adélékè Adéyanjú ò ní ìṣàrẹ̀ òpin ìlú.
Adéyanjú òní ìsàrẹ̀ o. Adéyanjú òní ìsàrẹ̀ o.
Àwọn ìjọba kò. Èèyàn ìjọba kò. Àwọn òtítọ́ bá fẹ̀mí mọ́tò sáwà
Adéyanjú òní
Wọ́n lè takú sílẹ̀ wọ́n rẹ̀. Àwọn tó máa fọlárin. Àwọn tó máa fọlárin. Emirates. Emirates. Ó ti fẹ́ràn àpàṣọ tipẹ́tipẹ́. Tímọ́tímọ́ ọmọdé èkó. Ó ti fẹ́ràn àpàṣọ tipẹ́tipẹ́. Ó ní láti kékeré ló ti ní lọ́kàn. Pé tọ́lọ́run bá lè gbàdúrà. Òun àti pàṣọ wá sí kẹrẹ́. Ó ti ní lọ́kàn. Ó ti ń gbà lérò. Ó ti fọ́nrán sọ tipẹ́tipẹ́. Pé tọ́lọ́run bá lè gbé òun lọ́wọ́ sókè. Òun fẹ́ràn pàṣọ débi pé pàṣọ láti wá ṣeré ní kẹrẹ́ ogún ní làwọn àgbàgbà àlẹ́ bí ẹ̀rọ. Ó ló máa pẹ́ làwọn àgbàgbà àṣọ ọmọ tó pé lérè ńlá wá bí. Ọkọ̀ àwọn ọ̀sẹ̀ bí o. Iṣẹ́ ọkọ̀ tó gbòòrò. Ọkọ̀ ọmọ mi jí o. Ilé ọkọ̀ ọ̀rọ̀ tó sì. Ọkọ̀ tó sì ìlú ṣe. Adébẹ́bọ́lá ń gbọ́ àdúrà Emirates. Bó o ṣe fẹ́ lọ́lọ́run bá ṣe ṣe. Bó o ṣe tọrọ lọ́lọ́run bá ṣe gbà. Ee tọ́lọ́run bá fún ẹ lẹ́bi kókò kó gbé ẹ lọ́wọ́ sókè. Kó o lè pé màá sùn àwọn. Ọlọ́run tẹ sọ pé yẹ́s, àwọn gbọ́, àwọn gbà. Orí bẹ́ẹ̀, òun ló jẹ́ kó lè pé màá sí wá. Ẹ̀yin tó fi ti lágbára yìí wá o, bó ṣe especially Ìkẹrẹ, ẹ má bàa ń ṣàdúrà fún Emirates. Ẹ má bá ń ṣàdúrà fún Emirates. Ẹ má bá ń ṣàdúrà fún ìwà àìsàn gbọ́dọ̀ ṣe. Àárẹ̀ gbọ́dọ̀ ṣe. Emirates máa tó ojú adé ìlú yóò lọ bí ó mú. Ẹ múri. Àyà Emirates. Àbọ̀sẹ̀dé. Àyà tó yọjú Emirates. Ẹ̀yin lẹ kú oríire. Behind every successful man. Àti mọ̀ dájúdájú. Yàmọ̀ sílé wọn à. Sójó lórí ire tó jó lórí pípé. Tó tún níràwọ̀ tó dáa kúnlé lábàgàjà lọ́dún ọ̀rọ̀. Ó ṣeun àmọ̀sẹ̀ ètò. Bá a tọ́jú ẹ̀bùnì. Ẹ̀bùnì ní lóòótọ́. Bẹ́ẹ̀ bá ti rí ọtí máa mọ̀ pé ẹ̀bùnì ní lóòótọ́ lódodo. Tọ́jú lé ní kọ́ ẹ̀fọ́sẹ̀. Aya tẹ́ ní ètò kárí ìfọ́sẹ̀ ní òdìdọ́ bóni. Kàṣílára ṣílára.
Ẹ jẹ́ ká ṣe dáadáa.
Bọ́sẹ̀ olórí ọkọ̀ pátápátá. Olórí ọkọ̀ bá ń pa. Ẹni ṣe orí gbọ̀ngà. Mílíkà sí ẹ̀ ń ṣe ìka ẹ̀. Èrè ló pé ẹjọ́ ẹja ìwà rẹ̀. Ẹ̀gbọ́n ni lọ́bì ṣe lórí ìlú lòbí ṣe ló ṣe. Bọ́sẹ̀ ló lọ́bì ṣe náà ẹ̀ ṣe lòbí ṣe ṣe. Ẹ̀gbọ́n ni ó sọ pé lọ́bì ṣe lórí ìlú lòbí ṣe ló ṣe. Olórí oko tiwa bọ́sẹ̀ yédi bọ́sẹ̀ olórí oko pátápátá. Lọ́dọ̀ Emirates kò sọmọ náà ìwọlẹ̀ yìí ẹ̀rọ lẹ́pẹ̀ mọ́ ní ìgbórí wa lóbi ṣe náà lè ṣe ọ̀rọ̀ mi ṣeré ṣeré. Iṣẹ́ òjò mi náà lè ṣeré ṣeré. Ọmọlẹ́kọ̀ọ́ mọ́dún lè ṣe ṣe fún mi. Ìdílé ṣe mọ̀kàn yọ bọ́ra. Mo kó sójú ọwọ́ mi ní ṣeré ṣeré.
Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Ẹ bóyá.
Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Wọ́n sẹ̀ ọkọ ẹni ó fẹ́ràn pàṣẹ débi pé àwọn tí ẹ̀rọ bá ẹ̀ka rẹ̀ yẹ. Ẹ̀bùn ni ṣé mo kọ́kọ́ ọmọ kò fẹ́ràn pàṣẹ. Ibi táwọn yẹn kó bá sí wa ẹ̀jẹ̀ dé. Tí wàá sí wàhálà bí wọ́n sọ pé òun bẹ̀rẹ̀ ṣe ṣe Emirates. Ó lè dé tí ẹ̀rọ bó wà
Ojú ọ̀gá láṣẹ wẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìgbò. Àbá sílò èèyàn mi.
Ojú ta ń sọ jíwọ́ lára ṣojú ṣojú tó ń pè ọ́ ní èèyàn.
Èèyàn bá wọn.
Ibi ta ń sọ jíwọ́ lára ṣojú ṣojú tó fi pa ọ̀run fún.
Asọ́lá pàṣẹ.
Ó tó ń tíra láti sọ ọmọ sọ ní pé wọ́n bá kú tọrọ lọ́wọ́ àwọn ṣe pàdé wọn.
Ọ̀yẹ̀kẹ́ kí wọ́n mú wá sí wọn jẹ́.
Wọ́n sì máa sọ.
Ilé náà náà làwọn olùyàgò.
Ọmọ náà wò jẹ́ Dásọ́lá kò lè kú.
Àwọn ọ̀rẹ́bù Abíọ́dún. Ẹ̀ẹ́dọ́jú ọba góòlù. Ẹ̀ẹ́dọ́jú eje. Oye jẹjẹ. Ẹ̀ẹ́dọ́gba góòlù. Àwọn tẹ́mi rè tó ṣe. Ọkọ̀ jí omi ọkọ̀ tó sì. Ẹ̀kọ́ lè rí ẹ̀kọ́ ni. Ọkọ̀ bọ̀ sọ́dọ̀ ẹ̀ṣọ́. Mami tí o sọ pé kó lúwa mú mi débẹ̀. Ìgbàgbọ́ mi ní. Kó lúwa mú mi débẹ̀. Kẹ́lẹ́ bá ń pọ̀ sálẹ̀ nínú.
Olúwa mú mi débẹ̀.
Ó ṣe mọ mi tí o.
Ibi rẹ̀ tẹ promise mi.
Lọ́dún lè nínú àjò sí ìdáná.
Olúwa mú mi débẹ̀.
That's right.
Kẹ́lẹ́ bá kò tá lẹ́nu mọ́.
Káwọn ojú la rí ẹ̀dá lè mọ̀ pé ilẹ̀ dúró tán.
Àwọn ojú la rí ẹ̀dá lè mọ̀ pé ilẹ̀ tó tán.
Káwọn ojú la rí ẹ̀dá lè mọ̀ pé ilẹ̀ dúró tán o.
Àwọn ojú la rí ẹ̀dá lè mọ̀ pé ilẹ̀ tó tán.
Ogun kálẹ̀ olùgbàyọ̀. Wá sí
Ọ̀gá.
Abdulwasi. Owó àkọ́yé Túndé. Ọlọ́bàbà Rihanna. Ilẹ̀ bàbá Tinubu. Ọ̀gá Ṣílẹ̀ ìlú kọ̀ǹpútà. Bàbá Stephen. Ọgọ́ta bọ̀ lọ́rọ̀. Ọ̀gá Tẹ́wà ẹ̀láfíà ẹ̀gbá. Ẹ̀tọ́jú ọ̀tọ́ rẹ̀ ní ìtaọ́tá. Olùgbà ìwá sí ọ̀. Ọ̀gá ní ọkọ̀ àyẹ̀tì èkó kálọ̀ o. Àná àjọwà ní ìyẹn ní Pẹ̀tùmọ́dù. Lọ́dọ̀ pé Rashidi tó ṣokú àná. Ọkọ̀ CSB Ọmọlọ́lá o. Lẹ SP Yọpẹ́ fà. Àjọwà ní àdúgbò jọ́kàlẹ̀ ní lọ́dọ̀ Emirate nìkẹ́rẹ́ Èkìtì o. Àbá ẹ̀kọ́kùnrin. Irinṣẹ́ ta lò lọ́wọ́ yìí, òun náà la lò lánàá, ẹ̀rí bó ṣe ń dún, ó dún gbáhùngbáhùn. Òun náà la tún lò lé ní òyìn mọ́. Wá sí òun ṣe olùgbà yó. Gbàngbàngbàngbàngbàngbàngbàngbàng kí ló dé ẹ̀? Irinṣẹ́ rí àní àá. Àti ìdààmú sí lágbègbè rẹ̀ báyìí.
Àti Ìwọ náà lè wà láti kàn bá mọ́.
Ẹ̀ẹ́dẹ́kun ayé sókè lórí lójú àrẹ́ta ẹ̀ lọ.
Òdúdú bàrẹ́tà lọ.
Gbang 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 gbang. Kí ló tún ẹ̀? Irinṣẹ́ rí àná. Àti ìdààmú sí lágbègbè rẹ̀ báyìí.
Ìwọ náà lè wà láti kàn bá mọ́.
Ẹ̀ẹ́dẹ́kun ayé sókè lórí lójú Àbọ̀ àwọn orí àti rẹ̀ ṣẹlẹ̀ ní gọ́ọ̀mù táwọn ayọ̀lá tó lé ẹ̀ka táwọn ọtọ́rí ti rẹ̀ àwọn àyè sàbẹ̀ olùdarí ọ̀gá wa.
Bàrẹ́tà lọ.
Olùgbàyè ọ̀gá wa.
Àwọn Emirates, àwọn ní sàbíyà.
Olùgbàyè ọ̀gá wa.
Àwọn ní sàbíyà.
Olùgbàyè ọ̀gá wa.
Ṣéun ṣéun ọ̀pọ̀lọpọ̀ ṣéun ẹgbẹ́ kílẹ̀ yìí ayé olólùfẹ́ wa o. Torí ara wa.
Ọjọ́ ẹ̀dá wọn kò ní kú ní. Olùgbàyè wá sí ọ̀gá wa.
Ẹlẹ́ṣẹ́
Ọba Yétúndé bàbá rí ara.
Ọ̀pọ̀lọpọ̀.
Ó ṣe dáadáa lẹ́tà tó lọ́wọ́ sí i.
Ṣéun state deputy. State deputy chairman. Gbogbo Èkìtì State ọ̀pọ̀lọpọ̀. Àwọn torí adé ẹgbẹ́ ọ̀gá kan ọmọọṣẹ́ bíi 1 million. Alọ́mọ ọ̀gá mọ̀ṣẹ́. Pilot Emirates alọ́mọ ọ̀gá mọ̀ṣẹ́ o. Pilot alọ́mọ ọ̀gá mọ̀ṣẹ́. Pilot Emirates mọ̀ṣẹ́ wọn.
Emirates ayé ń gbẹ́.
Wọ́n ní kàbí kábíyèsí. Oríjọ mi yìí. Bàbá ikú kálẹ̀ ẹ̀dùnkọ́ èèyàn. Kàdé pẹ́ lórí kí bàbá pẹ́ lẹ́sẹ̀. Kàṣẹ pẹ́lẹ́rù kọ́rin kẹsẹ̀ yí wá kírùkẹ̀ pẹ́lẹ́ kódò gíní. Kẹ́sì ọba ń jẹ́ kó pẹ́ ọ́. Israel Majesty. Oníjì gbogbo díjú. Ẹkú ká ẹ̀yí wá. Emirates lórí àbá òkè yín o. Làbáńgà mẹ́rin lọ.
Ọba tó.
Alọ́mọ òkè mọ̀ṣẹ́. Pilot. Pilot alọ́mọge. Pilot Emirates. Olóògbé òde bẹ̀rẹ̀ àti òbí ara ṣẹlẹ̀. Olóògbé òde bẹ̀rẹ̀ tó kọ́lé fún wọn. Àlẹ́ à ń pèlè láyé àti òbí ara. Olóògbé àwọn tó fún wọn ṣe wọn lọ. Ojú Sàbúrà. Sàbúrà ọ̀rọ̀ o. Ẹ gbàdúrà rẹ lọ. Ilé Sàbúrà o. Ojú Sàbúrà.
Èmi nìkan.
Olùkàrẹ̀ tóyìn. Òròjọ́ lórí tóyìn. Ilé lórí tóyìn o.
Òun nìyẹn.
Àwọn ọmọ báwọn òṣèlú òde kan tẹ́lẹ̀.
Emirates.
Bóyá bá ògùn àwọn ṣeun. Ẹ̀tọ́jú commissioner for environment tó sì àlùkò. Èrè lómi tó sì màmá òbíjì o. No shaking. No shaking. Wọ́n lè pẹ́. Àwọn bọ́jú bọ́lá gbogbo Canada. Ilé ó tó èèyàn ò gbọ́ tó. Àfíèsí. Àfíèsí. Ẹ̀yin wáyé wájú ayé mi kúrò àbáka wáyé wájú iṣẹ́ orí adé. Ọdún tó gbogbo tuntun. Islam Manchester. Kábíyèsí tó dúró dáadáa, ẹ̀wọ̀n látòkèdè lẹ̀. Kábíyèsí tó sì mọ́lẹ̀, ẹ̀wọ̀n bàbá látòkèdè lẹ̀ ọ̀kùnrin aláwọ̀. Àwọn ọlọ́lá wọn tẹ́wọ́ jó àwọn òdòdó wáyé. Bàmí Bọ́lá, Israel Majesty, Israel Majesty, Ògúndì ìwé ẹjọ́ Bọ́lá. Àwọn ọlọ́lá
Wọ́n tẹ́wọ́ ọjọ́ òjòlè báyìí.
Wọ́n máa jó
Òkú kẹ́ Ọ̀la èrè ọ̀wà.
Bọ́lá àwọn àti ìwé àgbàlagbà o.
Láyé bí àtẹ̀wé àtàlà ọ̀gá. Lórí adára bí kúkú ọ̀rẹ́
Wọ́n àmì àti ìwé àgbàlagbà gbogbo
Láyé bí àtẹ̀wé àtàlà ọ̀gá. Lórí adára bí kúkú ọ̀rẹ́.
Gbogbo fàkọjá ẹ̀ gbogbo àdúgbò mi máa tó. Oníjì gbogbo dìjú. Gbogbo fàkọjá. Ẹ̀gbọ́n Kẹ́mbì. Ẹ̀gbọ́n Kẹ́mbì Kẹ́mbì o. Ogun ti mú ní ìmúgbẹ̀ òde ògbó aláwọ̀.
Yéèpà.
Kábíyèsí náà rẹ̀ o.
Emirates.
Oníjì gbogbo dìjú. Ẹ̀gbọ́n Kẹ́mbì ìfòṣe. Ọmọ Kẹ́hìndé èèyàn wa. Táyé wòmí o, bóyá sí wòmí o, ọlọ́jọ́ mi wòmí o, táyé wòmí o, má sọ pé orí mi wòmí o. Táyé sí.
Omi o, má sọ pé orí mi o, omi ojú mi o.
Ẹ wo mi.
Táyé sí wòmí. Ọlọ́jọ́ mi ti táyé sí wòmí o. Happy birthday to you. Long life and prosperity. Remain 25th of May 2025. Ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù karùn-ún lọ́jọ́ òbí ẹ wà ṣe púpọ̀ ọdún láyé. Èyí ò ní já ṣe mọ́ làbágà ya mi. Òní pé ìdágbére fẹ́ láìsí àwọn tẹ́gbẹ́ gbogbo Ìkẹrẹ Èkìtì wòmí o wòmí màá tó kó orí mi wòmí o wòmí o wòmí o tó mi ò dáadáa.
Omi o, dáná omi o, má sọ pé orí mi omi o, omi ojú mi o.
Adéwọ́ Olùgbàyè ẹ ọ̀gá.
Oyè Adémọ́lá, Nàìjíríà bíúrì.
Ẹ̀yin jọ̀gá ńlá. Ẹ wọ.
Adémọ́lá Nàìjíríà bíúrì. Ìyá Adé Òjò. Òtẹ́lẹ̀ adarí kan oṣù Adé Òjò wọ̀nyí. Táyé skin ló ná ọ. Èèyàn tẹ́mìrì tí wọ́n yó. Ẹ̀mìrì tí a ó làwọn ẹgbẹ́ ọ.
Ojú ọ̀gá.
Ẹ̀mìrì àwọn kan máa lówó.
Àwọn kan rí ni.
Adéwọ́ríọ̀ ọmọ èèyàn.
Àwọn kan máa kọ́lé.
Àwọn kan rí kan.
Ṣèdú kọ́kúta.
Oṣù táyọ̀. Oṣù táyọ̀ ẹ̀gbọ́n tẹ́mìrì ara ló láwọn ẹ̀nà ní tálíkà àti láwọn ọ̀lọ́sọ. Àwọn alfasino. Ara olówó láwọn ará ní tálíkà àti láwọn ọ̀lọ́sọ. Oṣù ìjọ ọ̀gá. Oṣù ìjọ ọ̀gá. Bá a tọ́jú ṣe parọ́, ìyẹn la bí ọwọ́ ìṣòro ọ̀gá kárí. Èyí tí ó tẹ́. Èyí tí ó tẹ́ ọkọ̀ takura. Ọ̀gáre fọkọ́rọ́. Ìjà ìhàlù mi ní ọmọ mọ̀ṣẹ́. Ẹgbẹ́ tó táyọ̀. Ẹ̀gbọ́n ọ̀dọ́ Emirates. Ẹgbẹ́ yẹn aláwọ̀ àbága. Wọn ò ju fọ́kọ́rọ́. Fọ́kọ́rọ́. Wọ́n lọ́run ló ṣe gbogbo bí ara yín. Gbogbo aluminium ta lò sí ní. Emirate Hotel. Ajẹ́pọ̀ tí kò lọ nìyẹn. Ajẹ́pọ̀ tí kò lọ. Ìwọ náà wà láàrin àwọn tó ké Emirate jẹ́ ó dà. Ìwọ náà wà ní àwọn tó ké Emirate jẹ́. Ajíwọ́lá aláwọ̀ ọ̀gá wọn ò ní kọ́kọ́ ẹ̀.
Emirates ọjọ́ yẹn máa rí o tó lè dé. Ọkàn ẹ̀ tí wọ́n ti rò pé tèmi. Ìgbà wọn tó ní ọ̀wọ́ ó padà. Ẹ̀wọ̀n tí wọ́n fọwọ́ sẹ́yìn pé lọ́mọ.
Alábí ọjọ́ ẹ̀ máa rè ó Pasuma. Ìwọ́lá ni wọ́n fi rò pé kí ni Olùbá wọn jẹ́ ní ọwọ́ ó padà.
Ọpẹ́ mi.
Ọwọ́ tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ ni.
Ṣe fọkàn yẹn. Gbogbo ìgbà ọpẹ́ mi tèmi Pasuma. Gbogbo ọ̀nà ọlọ́run tèmi fi kẹ́mi. Ìtàn ayé mi níbẹ̀rẹ̀ ò gọ́gọ́ gbòòrò. Àti lè dé wá ní ìṣòro ó lè jò. Èmi náà mọ̀ ó padà dá máa sọ. Ọpẹ́ mi ò tiẹ̀ ti kọ́kọ́ rà rò pin mo ti jù. Fọkàn mo ti kọ́kọ́ rà rò pin mo ti mọ́. Ó ti rò pé mo jẹ́ ọkùnrin kò tó di. Ọba mi tó forúkọ òwe ó wá sọ. Ọlọ́bàdé lórúkọ mi ìgbà fún ayọ̀.
Alábí ọjọ́ ẹ̀ máa rè ó Pasuma. Ìwọ́lá ni wọ́n fi rò pé kí ni Olùbá wọn jẹ́ ní ọwọ́ ó padà.
Lewis
Ọwọ́ tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ ni.
Lewis ẹ ò ní ẹ tó àná láti rẹ̀. Ó ṣe wọ́n bá jù. Ẹ ò ní ẹ tó àná láti bọ̀. Akàn abẹ́ni oṣù oníṣẹ́ sẹ́wọ̀n ní tó jẹ́ gbọ́dọ̀ ọ̀gá ọkọ̀ jẹ́kọ̀. Ọ̀pọ̀ ẹ̀mí ọ̀pọ̀ ẹ̀mí tọ́jú Lewis ọba yìí. Gbogbo Àkúrẹ́ kíkọ̀ ọba jì Lewis. Ó ṣe fọ́kọ́ sẹ́wọ̀n ní tó jẹ́ gbọ́dọ̀ ọ̀gá ọkọ̀ jẹ́kọ̀. Ara tó sùn ní kò sùn kan ti pa bóbi. Traffic káyọ̀ sì gbé mi bá yóò tó wọ̀. Báyìí mo wà, bọ́ọ̀rùn mo wà, èmi aláìgàn. Ṣùgbọ́n dèrò kẹ́kọ̀ọ́ èè láti bẹ̀rẹ̀ gan. Ẹ̀wọ̀n mẹ́ta ló fi fi hàn mí tó. Má sàré o, má dẹ̀ dúró o, má jàbọ̀. Àríwá kí máa ṣe ní o. Láyé mi lẹ́ni àròpin bá padà dẹ́ni tó gbà yìí. Láyé gbọ́dọ̀ bí èèrà fún ògo tó dé.
Alábí ọjọ́ ẹ̀ máa rè ó Ìwọ́lá ni wọ́n fi rò pé
Ọba jì, ọba jì. Gbogbo Àkúrẹ́ kíkọ̀, ó ṣe Lewis.
Olùbá wọn jẹ́ ní ọwọ́ ó padà. Ọwọ́ tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ ni.
Bóyá tọ́pá mọ̀ pọ̀, òkìkí táyé ló pọ̀, òkè ló mọ̀ pọ̀ o.
Ọ̀nàrẹ́bù Báyọ̀ ẹrú sọpẹ́.
Ẹ̀wọ̀n mẹ́ta tí wọ́n fi hàn mí lókèrè. Mi ò dúró sójú kan wà só láti lọ. Mi ò sáré mi lásàájú ló tún ṣá. Mi ò dẹ̀ dá tọ́gbà ẹ̀fẹ́ àgbọ̀nà. Ọ̀nà àrà yọ sí mi ìbàṣọ lọ́jọ́ kan. Ọmọ ìyá mi má jẹ́ dúró máa yàgò. Pásọ̀pọ̀ fẹ́fẹ́ rògbò tó ajáṣá. Pàtàkì jùlọ bẹ́ẹ̀ lè rò ní ipò tèjú. Àsìkò tó Ọlọ́run ìfẹ́ lámìkódé.
Alábí ọjọ́ ẹ̀ máa rè ó Pasuma. Ìwọ́lá tí wọ́n ti rò pé Olùbá wọn jẹ́ ní ọwọ́ ó padà.
Ààrẹ kò bàbá púpà. Àwọn tọ́pá.
Ọwọ́ tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ
Lewis Lewis ọba yìí má dúró máa jàpọ̀. Ọ̀sàrẹ́.
Gbàdúró wájà kan, wákàrí aṣáájú láyé.
Ẹgbẹ́jọ́ ọ̀pá ẹ̀mí. Ojú Lewis ọba yìí. Àwọn ààrẹ kò bàbá púpà. Ẹgbẹ́jọ́ ìtọ́gbẹ́ gbogbo. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ Super. Èkìtì State. Àwọn ọmọ Musa Muhammed. Àwọn ọmọ Muhammed Musa olórí ogun. Ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ bá àwọn làwọn tó fẹ́lẹ̀ o. Ìfẹ́lẹ̀ lẹ́kùn sí ìbára ìlú bára. Ọ̀pọ̀lọpọ̀ súnmọ́ yẹn lè tó àwọn ló lọ́rọ̀. Aláṣọ yẹn ló lọ ní wọ́wọ́.
Ọkọ̀ súpà òun ṣáni lóko.
Ó gbọ́.
Tẹ́ bá rí wọn nínú gáràjò.
Ìwà pẹ̀lẹ́ kùtù ṣòṣà ní àwọn ọmọ Ọlọ́run ló náà fi kó.
Oye lẹ́wọ̀ ìsọ̀bájì, àwọn ààrẹ kò gbàgbà kúgbà. Èèyàn tààrẹ kò gbàgbà kúgbà, òjé lẹ́wọ̀ ìsọ̀bájì. Lẹ́lẹ́wọ̀ ìsọ̀bájì yóò káyọ̀ o, àwọn ààrẹ, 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 ààrẹ kò gbàgbà kúgbà, ààrẹ, ààrẹ. Orí mi má jẹ̀ ṣàárẹ̀ ọ̀nà kákàfọ́. Ààrẹ,
Ààrẹ orí wá jẹ̀jà ọ̀nà kàkà òun.
Ààrẹ, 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 ààrẹ kò gbàgbà kúgbà, ààrẹ. Orí mi má jẹ̀ ṣàárẹ̀ ọ̀nà kákàfọ́.
Ààrẹ,
Ààrẹ
ààrẹ orí wá jẹ̀jà ọ̀nà kàkà òun.
Kanáwó ní gbogbo ọmọ ní tí ó bá wọn.
Àjẹ̀nà onígbó wá tán.
Ó yá máa gbọ́.
Ọlọ́run láti ẹ̀rọ àjẹjẹ tán.
Àwọn dáná ló fún wa
òwe sọ ìnáwó lọ.
Lewis, ó máa ń fowó bá bá sùn ṣe.
Wọ́n fowó bábà tó ṣeré. Wọ́n fowó bábà tó ṣeré.
Ọba yìí.
Wọ́n fowó bábà tó ṣeré.
Orí kò tẹ̀ gbọ́ bá sùn ṣe gbọ́.
Wọ́n fowó bábà tó ṣeré.
Ààrẹ kò bàbá kó bá.
Wọ́n fowó bábà tó ṣeré.
Olùgbàyè.
Wọ́n fowó bábà tó ṣeré.
Táíwò Nàìjíríà limited.